Làmí fọba pé ọba ọba láṣẹ. Kí làmí fọba pé ọba ọba láṣẹ. Ọba tó tóbi àró. Ọba láṣẹ ọba ọba láṣẹ. Kí làmí fọba pé ọba láṣẹ ọba. Onílùfìlù sọ̀rọ̀ fún mi jẹ́ nǹkan. Ó ṣe ọba tó ọba tó ọba ni mo bá ọba tó.
Orúkọ là ń pọba aládé o, His Royal Majesty Aláyélúwà Ọba Kazeem Ọláonípẹ̀kun Gbàdámọ́sí Òkúṣẹ́lúwà 1, Ológìjó of Ògìjó Land. Èní ló pé ọdún kẹrin tó dórí ìtẹ́ bàbá rẹ̀. Bó sì wá ń celebrate ọdún kẹrin tó dórí ìtẹ́ bàbá rẹ̀, ìlú Ògìjó á máa rójú, á máa ráyè, eku ilé á máa ké bí eku, ẹyẹ ilé á máa ké bí ẹyẹ. His Royal Majesty Ọba Kazeem Ògúnṣẹ̀lúwà 1, ọmọ líwẹ̀, ọmọ líkoro, ọmọ Ṣàgànwẹ̀ǹdù, ọmọ Ògìjó Jórùgbè, ọmọ omi ńlá tí ń sọpa kérékéré, ọmọ ògègì nígbó kẹrù ó bara ọ̀nà, iwájú ọkọ̀ tí ń sowó, ẹ̀yìn ọkọ̀ tí ń so èjìgbà ìlẹ̀kẹ̀, ọmọ ká fi ọ̀pá wà, ká fi àjà wà, ká fi ògèdèǹgédé ọwọ́ wà dé ilé ìṣẹ́rímọ́lé. His Royal Majesty Kazeem Ọláonípẹ̀kun Ògúnṣẹ̀lúwà 1 ìwọ là ń ké sí. Tó o bá ń gbọ́ mi o, àwọn Ògìjó Youth Development Association, àwọn OYDA, àwọn náà ní kí n mọ̀ kí ọ. Wọ́n ní igba ọdún ọdún kan ní.
Pé kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ kó dòkínní, ẹṣin ọba kó jẹ oko pẹ́, àṣèyí ṣàmọ́dún o, ẹní ṣe tọdún yìí ni ó ṣẹ̀míì.
Kí làmí fọba pé ọba ọba láṣẹ ọba. Kí làmí fọba pé ọba ọba láṣẹ. Kí làmí fọba pé ọba ọba láṣẹ ọba.
Mo ní ẹ máa yọ́nú sí mi, ọkùnrin ẹ yọ́nú sí mi, obìnrin ẹ yọ́nú sí mi, gbogbo ẹni bá yọ́nú sí mi o, ó ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́lẹ́ ó máa rí. Àánú mo rí gbà adé orí ọ̀kìn. Àánú mo rí gbà adé orí.